Pé ní. Àwọn náà mo ṣe ní pé àá kíní kan ní bá kíní kan wọ́n tẹ̀ fẹ́ pè yàn pa. Only me, I went to pay NEPA bill. I went to do this one, I still calling me for what?
Bá fún yín baraba ẹ kú.
Nínú ilé wa.
Don't get. By the time you will connect that one to this one, you might not reach that place again.
Ah, that means they are owing us wire nìyẹn.
No, normally when they cut like that, the wire will be short.
Ah, please, they should come, not come and cut this letter. It's not even funny.
Okay, ká ní NEPA ló wá connect, àwọn máa mú extra wire wá.
Ah, ó yẹ ẹ máa lọ, ẹjọ́ lọ pè wọ́n, ẹ máa lọ.
Ọdún wo ló máa?
Àdú, ẹ máa lọ. Ẹ máa lọ.
Ogún ọdún ẹ̀ nílùú nánú lé òkú lẹ́ẹ̀ma.
Ìwọ́n tèmi.
Lẹ́ẹ̀ma máa sùn ó jẹ́ tó àǹtí jẹ́ kẹ́.
Oya catch it, I'm training you for ball. Volleyball.
Ọpẹ́ kò lè máa tó ṣe.
Ẹ má connect tàwọn ọpẹ. Ẹ TJ. TJ. TJ.
What?
Why you not talking before?
I thought something.
Sọ fún pé ìyá aláìyá ẹ̀. Oya come and supervise in the outside. Yeah?
Ẹ̀yin fífi ṣe ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ìkọ́ kò dọ́gba máa
À á wò wọ́n látòkè tán bá misbehave omi gbígbó.
Ó yẹ kẹ́ kọrí sókè òkè wọlé tíṣà lọ́dọ̀ fún ara yín sórí.
Kí ni?
Bí bá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín inú yín dùn.
I don't understand.
Bá sá lọ fún yín ní.
A ní option o, a ní option. Ṣẹ gbọ́? A ní option. A ní ìdí náà yẹn gan. Kí la fi náà ṣe? Ah, kí la fi náà ṣe? Ẹ máa rọra o. London lèmi ti wá o, Canada. Ẹ bó lẹ ṣe mọ̀ ẹ mójú yìí. Tá pàdé ní airport. Ẹ ó jẹ́ pé ẹbí mi bẹ̀rẹ̀ rí ní Heathrow. As in ẹ tí mo mu ice cream lọ́wọ́ tẹ̀ ń kí mi tí mo ní ẹ̀jẹ̀ má kí mi. Ẹ àbúdé ẹrí mi, mo ṣe sọ pé ojú yẹn wà familiar, pé ojú yìí pé mo ti wo ojú ẹ èmi ní ajá bá ajá tó fáyìn, ajá tó níhun lára yẹn, èmi ní sẹ́ẹ̀.
Àwọn ará Nàìjíríà lélẹ̀.
No, ìyẹn kọ́, èmi kọ́, èyẹn èmi kọ́, èmi kọ́.
Ẹ̀yin kọ́ nìyẹn.
Èmi kọ́ nìyẹn. Ice cream ò gbé tẹ́.
Jáde ní báàgì.
So what's next?
I think we have actually sorted this out.
People can buy liver 700 naira for fried jet.
Liver 100 naira. You cannot say liver 100 naira.
Liver oh, is not meal meat. What do you say?
Nice.
Ooh, ooh, eh, you put extra 300. See what? Wait, aláṣọ. Èèyàn kan ló ṣe káńtù fún business ni.
Okay.
A patronize ẹ̀ na. TJ, what's the deal now?
Yes, now wait and let me give you my own share.
It's 2,000. I'll put 100 naira.
I think.
Division of labor. You think it's easy to
Labor division. But there's no money on ground.
think it's easy?
That's why. And it will be okay when you come back from work and you meet me back home. That's when you will be collecting so many kisses. And my babe, I love you. I too love you.
Please, if you see ice cream, tell me.
Ice cream, I let you get when I see.
Àti yọkọ̀ tó wà náà.
I will get. Which one?
What's that?
Ice cream.
No, down. Down.
Is you know it's not.
Àti yọ before you bought. You bring budget òyìnbó àti yọ jọ.
Eh?
Àti melt.
I will make sure when I'm coming, if I see, I'm not appearing you. Pẹ̀lẹ́.
You are not a good somebody. Ẹnu ẹ máa kiri. Àwọn náà mo ṣe ní pé àá kíní kan ní bá kíní kan wọ́n tẹ̀ fẹ́ pè yàn pa. Only me, I went to pay NEPA bill. I went to do this one, I still calling me for what? Oh guys, am I doing this? See, in the next
They said it's 3,000 they want to collect. He said, abi no, is this one? I don't. Is this person? Wọlé lẹ́nu tó lè bá mi deal pẹ̀lú ẹ̀ torí mo busy báyìí.
I don't understand.
Say you get soldier or
Èló ni NEPA gbà? Èló ni NEPA gbà?
Ẹ gbà.
Is it how much did NEPA collect?
Má máa ṣe báyìí mọ́.
Báwo? How much did you pay NEPA?
Èló ló ṣe fún wa lánàá? Do you get?
Àná yẹn, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí mo bá wá.
Ẹ fún mi wáyà.
Sínú mi mo lọ máa fún ó yẹ yín.
Ẹ.
Àná yẹn tí mo wá, wàláì, mo
Ẹ̀yin kò ẹ má pọ̀ lọ.
Ẹ má pọ̀ pé.
Mo ń parọ́ o, I swear. Tí bá gun pò, ó yẹ yín.
Ẹ má pè ẹ má pè Nǹkan tẹ bá fẹ́ sọ, ẹ sọ.
Ó pè mí, ó pè mí rárá, ó yẹ yín tí bá lu.
Ẹ lo ládà wa, ẹ lo wáyà wa. Torí Torí spanner.
God bless you, wáyà o. No, I even have extra. Mú ìtókù wá kí lọ fún lódìdí ẹyọ kan. Ní rọ́bà, rọ́bà ní rọ́bà ní.
Àbí ṣé torí wáyà là ń sanwó?
No, it's only this thing he paid for her.
Tape.
And it's a tape. Yes.
Téèpù, I have tape. Ṣé kí mú téèpù wá? Ṣé ká mú téèpù? Ẹni tẹ́ mú wá ló fà á.
Kí lẹ rí yìí?
Ṣé tẹ́ fi mú bọ̀dá ìwà?
Ẹ wo bí.
Ṣé tẹ́ fi mú bọ̀dá yìí?
Ẹnu yìí, ẹnu yìí.
Àwọn tẹ́ bá ti kọ́kọ́ ti ń ṣàǹkó pé àwọn tó ń sanwó ìdàgbàsókè, àmọ̀ wọn. Àwọn tó ń sanwó ìdàgbàsókè. Èmi sì ní o. Ṣé wọ́n ti wọ́n tó ti ní ṣàǹkó báyìí? Ah, even the how much is NEPA charge for
How much did I number collect?
Esma, Esma, wọ́n ta lọ́kì fún yín.
Odò tí bá fẹ́ ṣiṣẹ́, ó yẹ pé mo fẹ́ lọ gun kó mo fẹ́ sun ní ibẹ̀ yìí kí n tó kó wàhálà ìmọ̀.
Àdúgbò yìí lè àdúgbò àwọn la ṣe security ní ṣẹ̀mọ̀.
Ẹ gbalada.
Tó lè bá fẹ́ gbà àwọn lọ́wọ́ pariwo olóòlò kọ́tẹ́ débi ṣẹ́ mọ̀.
Ẹ̀yin ẹ ilé wa, ẹ ilé wa rí ọ̀dọ́ wa gẹ́gẹ́ ní.
Lọ́nà ilé wa ládàá. Ẹ tún gba tẹ́gùn, ẹ gba tẹ́gùn tó wà níbí.
Ẹ mọ̀ gbádùn tẹ́ ń gbádùn.
Ṣé látẹ́gùn lọ́dọ̀ yín?
Ṣé ẹ mọ̀ gbádùn tẹ́ ń gbádùn? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ mọ̀ gbádùn tẹ́ ń gbádùn.
Ẹ àti What you can see?
Wait, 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 wait.
I'm tired. Since yesterday, my child no even work. I'm tired. I want to go and sleep. But me,
Were you in your place or in Ope's place?
Yesterday.
No, just now.
I was writing this video that I'm in my place now. For the next 2 minutes, ma pè mí lé. I miss so many work.
Èmi máa yìí lẹ́yìn o.
Sorry, ma.
Settle it.
Yes, I should settle you. Àwọn pé ní kò pè.
You build your house.
Ẹ jọ̀ọ́.
Ṣé
So ta ni kó wá sọ settle owó báyìí?
People at the back.
This is not their business.
Wàhálà.
Is it their business? Èyí tí mo mọ̀ kókò pa wọ́n pọ̀ ní pumping machine. Tàwọn pẹ́ kọ́ owó tó ń sọ yìí kò yé mi.
No, yes, now it's pumping machine. They did everything together.
Wọ́n ní torí ń tẹ̀lé.
That's how much we have.
Ẹ wá wò bí wọ́n torí
I swear, ọdún ọgbọ́n mi ò bí.
Ẹ wo mi yìí ń wẹ́
Shebi you say there's one place they used to off water. Why you want to wait?
Wo ṣe I'm busy.
You too, I'm doing working now.
Mo fẹ́ fi wáyà ṣe. Ẹ máa lọ, ẹ máa
We can need
Ó wà nílé tó pọ̀ tó wà.
Mommy,
Sorry, ma. Yes, ma. It's boss.
It's boss that
Yes, now. For engineering.
We do not have. Even ilé táwa connect bẹ̀bẹ̀, a nípa máa ṣe lè tó kù next month.
Ṣé tí bá fẹ́ gun pò, tí bá fẹ́ lọ sùn?
Ẹ gun pole.
No, mo gun pò, pò nílé yìí. Nǹkan tó ń pè ní pò nìyẹn.
Let's do that 500. Ṣé bí ẹ bá wa ṣe tà lọ́nà, why you not settle us for this one?
Àná yẹn tí mo wá yẹn, ẹ mo kàn ẹ pé nǹkan tí mo ṣe ń bẹ̀ yẹn ò pọ̀ rárá. Oye tí bá fẹ́ clear, tí bá ó pọ̀ o.
Iṣẹ́ yẹn méjì ni.
Iṣẹ́ tí mo ṣe ń ibẹ̀ yẹn, mo kọ́ sí mo tó jẹ́ wáyà, mo tún mú yẹn lọ, mo tún mú lọ sí ibẹ̀ yẹn.
Just these two wires. I gave you wire, I gave you ladder.
I will give you what else?
Ẹ lọ disconnect, ẹ mọ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ má bẹ̀rẹ̀ question lọ́wọ́.
Ẹ gbọ́ nǹkan tí mo bí yín o, ẹ sọ̀rọ̀. Ẹ máa lọ, ẹ máa lọ. Àtàkùn wọ́n bàjẹ́ bí fún wa.
1,000 mo fẹ́.
Ẹ tún fẹ́ gbà sí. Tí bá mú, tí bá fún yín baraba, ẹ kú.
Nínú ilé wa.
Ó yá.
Ẹ gbọ́ sáàrin. Àárín la wà, ó yá.
Ebi sójà ni, sójà ni.
Ọkọ mi Navy.
Gbogbo egun yín mo fẹ́ rí egun.
No, ọkọ mi ní Navy, èmi ní sójà, ó yá. Ẹ nà ìyàwó sójà.
Èmi ilé ẹ̀kọ́ náà mi.
Ẹ ṣe frog jump.
Ilé ẹ̀kọ́ náà mi. Ẹ má gbowó lọ́wọ́ mi.
Ẹ kó iPhone mi. Ẹ jẹ́ ẹ ah adẹ̀ ajá o. Bingo!
Ajá yín dà máa padà nù, máa bẹ̀ ẹ̀ ṣe.
Pẹ̀lú tó ń dàgbòrú kìjikìji yàn. Ọlọ́run tó bá ti mú àwọn tó kú bẹ́ẹ̀. Ṣé wàá ta Ẹ máa lọ.
Ẹ̀yin wá ń kọ́? Ẹ̀yin ò kúrú.
Ẹ máa
Sẹ́yìn ò kúrú.
Alẹ́ máa lọ lé ní ṣó tán. Ẹ jẹ́ tẹ́ bá ẹ má gbà wájú géètì mọ́. Tá bá pè é gan má dáhùn.
Ẹ jẹ́ bá yín sọ.
Àbẹ̀yìn.
Ẹ jẹ́ bá yín.
How did you conclude one five again? You guys just trying. I don't know. I'm not even in the mood. That's a bit
It was sorry. Hope it's not rude.
Kò yẹ kó gbà tí wọ́n. Wait, how much?